Ọlọ́pàá pa àwọn ajínigbé, ọwọ́ sì tẹ márùn-ún nínú wọn. Àgọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto ti mú àwọn ajínigbé tó sọ àwọn igbó ìpínlẹ̀ náà di ibùba wọn, tí wọ́n sì máa ń kó àwọn èèyàn tí wọ́n bá ti jí gbé síbẹ̀. Wọ́n fìbọn mú àwọn kan balẹ̀ nínú wọn, ọwọ́ sì tẹ àwọn márùn-ún. Orúkọ àwọn márùn-ún ọ̀hún ni Abdullahi Ali, Aliyu Muhammed, Abdullahi Umar, Aliyu Abdullahi àti Muhammed Anas. Wọ́n ti wà láhàámọ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n sì ń ṣàlàyé ohun tó gbé wọn dédìí iṣẹ́ burúkú náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa, ACP Olúmúyìwá Adéjọbí, tó fọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde kan lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kejì yìí sọ pé àwọn kò lè sọ pé iye àwọn ajínigbé báyìí ni àwọn agbófinró pa, ṣùgbọ́n márùn-ún ní iléeṣẹ́ ọlọ́pàá pa nínú wọn. Ó ní ní ìtẹ̀síwájú láti gbógun ti ìwà ìjínigbé àti ọ̀daràn lórílẹ̀‐èdè yìí ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto ṣiṣẹ́ takuntakun lórí ìròyìn kan táwọn aráàlú fi tó wọn létí lọ́jọ́ 13 oṣù kejì yìí, èyí tó mú kó ṣeé ṣe fún wọn láti mú àwọn ọ̀daràn márùn-ún tí wọ́n ń yọ àwọn arìnrìn-àjò lópòpónà Bodinga sí Tambuwa lẹ́nu. Lára àwọn èròjà tí wọ́n bá lọ́wọ́ àwọn afurasí ọ̀hún ní ìbọn AK-47 mẹ́ta, àwọn nǹkan ìjagun 180 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ló jẹ́wọ́ pé lóòótọ́ ajínigbé làwọn àti pé lọ́jọ́ tọ́wọ́ tẹ̀ wọ́n yìí, ìlú Tambuwa ni àwọn ń lọ láti lọ́ọ́ jíìyàn gbé gẹ́gẹ́ bí iṣẹ́ ajínigbé táwọn yàn láàyò. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.